Òwàlẹ̀ Èkó fẹ́ pa èmi lèmi ṣe wò pé ilé làbọ̀sìnmi oko. Yorùbá yẹn lè mẹ́kàn lọ rántí òru mọ́jú náà máa rántí pé ilé làbọ̀sìnmi oko. Mo wálé, mo wá sinmi. Wàhálà tá à ń ṣe lẹ́kọ̀ọ́ ti pọ̀ jù. Nígbà tí bàbá ti tèmi, bàbá tó bí mi, nígbà tó fẹ́ kú, n tó sọ fún mi ní pé Kazeem mi gbọ́dọ̀ sùn lẹ́kọ̀ọ́. Nígbà bá wo orú mi sùsù tẹ́ nǹkan RIP kí mo tí ì jẹ́ nù gbà inú ayé náà. Ibi tán location tí wọ́n gbọ́rùn mi sókè báyìí, tí wọ́n rí àpé wọ́n bá mi kun mékọ̀pù, tẹ́mi díjú pé kí nígbà fi ń nu ojú ní wọ́n bá kọ RIP.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ jẹ́ á kọ́kọ́ gbé e láti ìlú tá a wà yìí. Congratulations, sir.
A kú oríire náà.
Yes, sir.
A kú oríire náà.
Ẹ bó ni?
Ọmọ rẹ bímọ àbí?
Bí ìlú ṣe rí yìí náà ni, sir.
Ẹ ló ń kí mi fún.
Bẹ́ẹ̀ ni, sir. Ẹ̀yin ló kàn, sir, ẹ̀yin ló kàn.
Ìwọ ni ọkàn, ìwọ ni ọkàn. Mọ́sọ́ngbà náà bí eré bí eré ni. Nígbà wọ́n ṣe filẹ̀ mi ló kàn jáde, wọ́n há fún gbogbo wa. Fìlà tí ò ṣe dé lọ bí òkú, ẹ̀yin ó ṣe dé filẹ̀ mi ló kàn lọ bí òkú. Afá ò ní ṣe wáàsí kẹ́ má débi tọ́ mi dá sí bẹ́tò dé àkúmẹ́ni ikú náà kàn báyìí, wọ́n sì lè filẹ̀ mi lọ́kàn.
Ṣé ó pé wọ́n lọ́wọ́ kàn bí?
Fún ẹ lọ́ba lẹ́ fún ara ẹ lẹ́ẹ̀lẹ́kú lọ, ọlọ́mọdé pọ̀ kàn wá.
Àmín, àmín, àmín.
Ìtọ́ kàn wá yìí náà, àdúpẹ́ lọ́lọ́run, àdúpẹ́. Gbogbo bí ìlú ṣe ń lọ yìí, Ọlọ́run, inú mi kàn ń dùn ni. Inú mi ń dùn.
Torí ìjọba yẹn dùn.
Ìjọba gidi.
Ayẹyẹyẹ.
Ìjọba tí yóò sì rú ẹ̀. A lè rú ẹ̀ mọ̀ láyé tí Nàìjíríà ìparẹ́.
Níjọba bàbá Tinubu.
Best president wa tá a ní njọ àti yan president láti 1960 tá a ti gbòmìnira, best president rèé.
Lọ́nà wo?
Ah, ṣé bí ṣe ń lọ yóò tẹ́wọ̀ lọ́rùn ni? Jọ má bínú, njọ́ ọ̀rẹ́ kan ti wá kí ọ ń lé mẹ́yìn.
Ẹ ó ti ń scarce. Epo wọn, sà, 1,250 per litre.
Ní báyìí, ọ̀rẹ́ kan wá pè ọ́ ní ìsìn pé Mr. Kúnlé, bó o ní bó ló wá máa bọ̀ ládùúgbò mi wá ṣe fàájì, o ní mo jí bí àgò méjì o, ó rè po 20,000 lọ mo bí àgò méjì wọ́n ètò tí ń lé yìí.
20 litre ti lọ.
20,000 o.
20,000 plus.
Ní owó 20 litre àbí? President wa yìí, ìrìn ajẹ́rìí Jehova ń ta mọ́.
Ah, kí ló dé?
Ajẹ́rìí Jehova tí ó rìn láti gbogbo ilé ẹ̀ tí wọ́n máa fi rìn gbogbo sí kiri.
Ẹ ló gbé báàgì dání.
Nígbà tí wọn ò róúnjẹ jẹ, etí ò lóúnjẹ inú máa ń rìn kiri àdúgbò wọn kà kú jókòó lé ẹ̀. Ìwọ àtìyàwó ẹ nísìn ẹ ráyè àti bára yín sọ̀rọ̀ yìí tọkọ ti jáde fò ní ẹgbẹ́lé ẹ ṣe gbá, kò sí yùn mọ́, kò sí jẹ́ ọkọ àtìyàwó mọ́. Kódà ọkọ ọ̀run ò sí àwọn obìnrin mọ́.
Kí ló observation yín pa tìyàn?
Ọkọ ayé gan ló jẹjẹ.
Débi pa àgbèso lọ fún ọkọ
Ọkùnrin rẹ ní sí ẹgbẹ́ mọ́ pé a lọ fún ẹgbẹ́ ní èso, àbá ń lọ kó àbá ara pẹnápù, ara ọsàn, ara gbá kónú gbá igbá gan nísìn bíi 7,000 ni.
Ọkọ̀ ayé gan ìjẹun.
Àwọn èrè tó gbé fún gan nínú omi, wọn rò pé méjì ó gbọ́ bàbá.
Àgbọ̀yé bàbá.
Àwọn èèyàn jẹun ojú oorun mọ́. Mo ti gbọ́ ọgbẹ́ nísìn pé yẹn jẹun lójú oorun, oúnjẹ ojú oorun bó ló ti rí àjẹ tí yóò fún ọ lóúnjẹ lójú oorun, gáàsì wọn ti tán.
Ẹ̀yin ẹ̀gbọ́n náà, ẹ̀gbọ́n náà, torí a ṣe ń tábìlì fún wòlíì kan lẹ́nu àìpẹ́ yìí. Wòlíì ọ̀hún sọ pé ká má parọ́ tanra jẹ, wòlíì àtàmọ́tàṣe, wípé bẹ́ẹ̀ bá fún yàn lóúnjẹ ní ojú oorun, wípé ní kíchìn ibì kan wà tí wọ́n ti kọ́kọ́ sè lójú ayé.
Wọ́n kọ́ sè náà.
Ṣé lóòótọ́ ni?
Wọ́n ó sè náà, tí wọ́n bá ti sè é sínú ọbẹ̀ rẹ̀ níwọ̀nba, wọ́n wà pé ó kó ń tọ̀ sí i, wọ́n wà pa á láṣẹ pé dandan ó gbọ́dọ̀ jẹ oúnjẹ yẹn, wọ́n wà gbéra lọ bóun lójú oorun gbà náà lórí tí wọ́n máa jẹun látòjú oorun, ẹni tí ń sùn tí ń jẹun. Ìjẹkújẹ sì máa pa ẹlòmíì, bí ẹ bá ti fẹ́ràn ìjẹkújẹ náà yóò jẹun ojú oorun. Ọmọ tí yóò tètè rìn, tó bá pẹ́ kó tó rìn, ẹ má fura sí irú ọmọ bẹ́ẹ̀. Nígbà bá dàgbà náà, tó bá dẹni tí ń má rí irú wọn ní jáde ńlé ní 6 tí ń wọlé ní 12.
Ìrìn mẹ́rin ṣègbò.
Òun rìn papọ̀ ni, wọ́n rìn gbogbo ẹ̀ papọ̀.
Òwàlẹ̀ Èkó fẹ́ pa èmi lèmi ṣe wò pé ilé làbọ̀sìnmi oko. Yorùbá yẹn lè mẹ́kàn lọ rántí òru mọ́jú náà máa rántí pé ilé làbọ̀sìnmi oko. Mo wálé, mo wá sinmi.
Wàhálà tá à ń ṣe lẹ́kọ̀ọ́ ti pọ̀ jù. Lẹ́nu gba mo dábẹ́kúta yìí náà, ó wá kéré jù. Lẹ́nu bí oṣù kan sóṣù kan àbọ̀ yìí, màá ti lè kó tẹ́ẹ̀mẹ́wàá. Torí Èkó ni business wa pọ̀ jù sí.
Kò ṣeé fi lẹ̀.
Kò ṣeé fi sílẹ̀, but systematically, tá a bá ní ká wò, there is problem, much problem in Lagos than any other state. This is a quiet place, unlike ọjọ́ Èkó la wà ní ìsìn, a máa ṣí gbogbo window lọ, yet a sì máa feel it, but atmosphere bíbá yìí ó wà òkè, kò sí stress yẹn. Wọ́n ń bọ̀, wọ́n ń jà ń bí báyìí, wọ́n ń ṣe gbà. Èmi ò tí ì gbọ́ lẹ́nu gbà mo dábẹ́kúta yìí, but I thank God I'm back home. Ó máa jẹ́ kó yáyàn lára láti tètè ronú àti gbé nǹkan rẹ̀ ṣe, because owó Èkó, Èkó ló ń gbé tán sọ ń gbà yẹn, bí ìgbà táwọn bàbá yẹn ń sọ tí wọ́n mọ̀ ní. The expenditure in Lagos is quite different from this place. Mo débí yìí nsìn, wọ́n nájà òṣì ẹ̀lẹ̀, wọ́n ná bádá, wọ́n ná dẹ́dá, wọ́n ná kútọ̀, wọ́n ná pàṣẹkẹ́, wọ́n ná láfẹ́nwá, wọ́n ná ọjà tó jẹ́ pé nǹkan ọ̀gbìn ni wọ́n ń kó wá láti àrọ́kọ wá. If you can be able to give 50,000 to your wife, foodstuff tó máa rà sílé, wọn ò lè fi wé ti tèkó ń bẹ̀ yẹn, because they are coming all the way from that place to this place or somewhere else láti kó Èkó ni. Àwọn èyí tí wọ́n ń gbìn lẹ́kọ̀ọ́, tó ń gbìn lọ́nà lásán, ẹ̀fọ́ tó ń gbìn síbẹ̀, kẹ́míkà ẹ̀fọ́ ni. O lè fi wé táwọn bàbá wa àtàwọn ìyá wa. Mo sọ àwọn kan nínú fíìmù, mo ní kọ́ fíìmù kan tá a ṣe tán of recent yìí, olówó ni mo ṣe nù ẹ̀. Aṣọ tí wọ́n kó sí mi lọ́rùn, àwọn damask ìgbà yẹn bíi pálí ẹja. Mo wá sọ ọmọ ní ẹgbà mi, ẹ jọ̀ọ́, ṣé ayé táwọn olówó wa ń jẹ́ ń gbà náà rèé tí wọ́n ń gba àwọn bàbá kan mílíọ̀nìyà? Láàrin bíi 2-3 hours tí aṣọ yẹn fi wà lọ́rùn mi, ẹ̀mí mi fẹ́ bọ́.
Kí ló dé? Ooru.
Ventilation kankan wọnú ẹ̀.
Kò ní o.
Ihò bíi páálí, wọ́n wá gan lára mi báyìí. Mo wá wò pé tọ̀, mo like generation tí mo bá wáyé, generation àwọn bàbá yẹn ń gbà yẹn ńlá ṣe ní àwọn ọba náà tẹ́ ń rí lórí oyè yẹn, tẹ́ ń rí lórí ipò, àwọn náà ń jìyà o.
Ah, kò rọrùn.
Wọ́n sọ́fà o. Adé orí ọba míì, èmi àwọn 2 kg ní wíwúwo, àwa tún wọ damaski, àwọn agbádá ẹ̀ lé, wọ́n wá tún fi side table.
Wọ́n tún múrú kẹrẹ̀ dání.
Ìrùkẹ̀rẹ̀ wà bẹ́ẹ̀, àtọ̀pá méjèèjì yẹn ló máa kó dání.
Aago àtàwọn ìlẹ̀kẹ̀.
Wèrè tó wà lẹ́yìn ẹ̀tẹ́ fúnfún rẹ̀, wọ́n máa ṣe wèrè ọba ni mo lù ọba kọ́. Ìtàn gbé kábíyèsí wọn ò lè dìde níwò ìdíwọ̀ ọ̀rá dáadáa tó lówó lọ́wọ́ tó dìde pàtí, ó ti bẹ́ẹ̀, ó ti dúró lẹ́gbẹ̀ẹ́ ògiri sọ̀tọ̀. Ìtàn gbọ́ bàbá bàbá wà ń bẹ̀, program gbọ́dọ̀ ṣe tán kó tó dìde. Bẹ́ẹ̀ náà làwọn oníráǹkì ńláńlá nù ọlọ́pàá àti sójà. Wọ́n bá ní commissioner of police wà location sìn, èèyàn ní. It's a woman being like you. Ìtọ́ lè máa gbòun náà.
Kò tí ì gbọ́dọ̀ máa rán sùúrù àní problem.
Pẹ̀lú gbogbo ohun tó wà lápá yẹn, á gbé lọ ẹgbẹ́ ògiri lọ́tọ̀. Ìyẹn ló máa ṣe é ní tí mi inú wọn pẹ́ pátí. Àwọn àyẹ̀wò wèrè bẹ́ẹ̀ tọ̀ ni. Wọ́n lọ nìyẹn, wọ́n lọ nìyẹn. So kọ́ ló ń ṣàánú wa ní ìlú yìí ni. So wíwálé mi, mi ever regret láyé. Fine, ilé ni mo wá, mo padà sílé mi ni, because nínú ìṣẹ̀dá ìrìn àjò ayé náà, bẹ́ẹ̀ bá kú sájò, definitely yes. Tó bá yẹ pé láwọn ọmọ tí wọ́n ní IQ, they just have to return you back home.
Bẹ́ẹ̀, wọ́n rù wálé.
So àti gbòkú látẹ̀kọ́ síbí náà, mo kàn tún bá àwọn ọmọ yẹn rí those expedition wọn ni gbẹ́ngbàdá bá máa dàgbàdàgbà kó bọ́ sí tòsí ní pé òkè inú ọgbà wọn ni ó yá, ẹ jẹ́ ká rí wọn mọ́bẹ̀. Àmọ́ iye tán ṣe sẹ́kọ̀ọ́ náà. Nígbà tí bàbá ti tèmi, bàbá tó bí mi, nígbà tó fẹ́ kú, n tó sọ fún mi ní pé Kazeem, mi gbọ́dọ̀ sùn lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé àwọn bàbá kan wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, orí adé ìsúnta.
Mo ní mo ṣe ní látijọ́ yẹn, level tí wọ́n bàbá yẹn fi ń operate yàtọ̀ sí tiwa àtàwọn ìyá yẹn. Ní tí wọ́n jẹ́ ń gbà yẹn yàtọ̀ sí ní táwa ń jẹ́ ń sìn. Ní ìsìn, ọmọ ọdún 2, ọdún 3, wàá kàn gbọ́ pé ọmọ 15 years, wọ́n ló ní heart problem. Kí ló ń jẹ?
Kidney problem.
Wọ́n á ní bẹ́ẹ̀ ní ó ní BP, ọmọ 20 something years tó lè bí ò lára YBP. Àwọn bàbá yẹn látijọ́ látijọ́, nígbà tí mo lọ location tí mo lọ tí mo dé, mo ra apẹ wálé oríṣi méjì. Ìyá, ẹ má fi pot sebẹ̀ fẹ́mi mọ́, ẹ máa lo apẹ.
Ọbẹ̀ tẹ bá sè sínú apẹ kó tó tutù, á sì lo extra 4-5 hours.
Ìbẹ̀rù pé pọ́ọ̀tì onírin yìnrìn, ó lè di ìṣòro kánsà sí ní lágbo ara, kò sínú ọ̀rọ̀ alápẹ̀dé.
Kò sínú ọ̀rọ̀ alápẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wò nígbà yẹn náà.
Amọ̀nà fi ṣe.
Ẹ àwọn ìyá wa yẹn tán bá lọ sọ́jà, ọjà náà ti máa mọ̀ pọ̀ mọ́ àwọn ń kélé.
Èèyàn ọyàn wọn ṣẹ̀.
Ọyàn àìsìn yóò ṣẹ̀ ìmú wèrè lẹ́yìn kíní ìmú.
Ẹ̀mí ni ẹ̀pẹ́ kò ṣẹ̀ mọ́.
Ọyàn wo ní sẹ̀? Àwọn ọyàn tí wọ́n ti dájú, ọyàn tí wọ́n fẹ́ fún 5,000, wọn ò ní mú àwọn bàjẹ́ torí ẹ̀ ti bó tẹ̀ méje tó ẹgbẹ́ wèrè kí wọ́n ti dájú, kò ọyàn kankan ọ̀sẹ̀ mọ́ nísìn. Gbogbo nǹkan yẹn ti lọ bọ̀ kọ́lọ́n tó bàbá wa mọ́nítọ̀ gbogbo bílẹ̀ ayé ṣe ń lọ báyìí ṣá. Ṣó ti yé nísìn? Ẹ̀ ra àwọn youth wá sìn, eléyìí tí ń mú gbá, eléyìí tí ń fa àwo, eléyìí wèrè youth máa pọ̀ ní fúṣọ̀. Àwọn ọmọ yẹn, nǹkan míì tí ń ṣe wọ́n. Ìbẹ̀rù òbí ń gbà yẹn kò sí mọ́ bàbá. Ìbẹ̀rù òbí ò jẹ́ kí wọ́n ní àwọn nǹkan kan tó ń ṣe báyìí. Mi ò mu sìgá báyìí sìn. Mi ò mu gbó. Mi sọ nínú fíìmù bá a fẹ́ ṣe bí alága gáràjì àbí kankan
Ẹ lè gbé sẹ́nu.
Fún fíìmù.
Ẹ kàn sáré fà.
Tó ti yé sìn, ọtí ìníwọ̀nba tá a mọ̀ ọmọ náà a ṣe kọ́ ni. Tó ti yé, kò sí nǹkan kan tá a mọ̀ ọ́ ṣe ní nǹkan wọn, torí wípé àwọn bàbá wa ń gbà náà, bó o bá fún èèyàn lóyún, ọ̀ sàkó òun lé ni.
Wọn gbọ́dọ̀ gbọ́, wàhálà ò ṣẹlẹ̀.
Àfi kó lọ wá ọ̀rẹ́ bàbá ẹ̀, àbẹ́gbọ́n bàbá ẹ̀ tí bàbá ẹ̀ lè gbọ́ràn sí lẹ́nu.
Tí ó wà bọ́ ọbẹ̀.
Tí ó máa mú ẹ wálé pé nǹkan ẹni èdè méjì kìíní ó bí ni. Nísìnyí orí gántà ni ẹ ti ń fún àwọn ọmọ ní oyún. Ọmọ 15 years, 16 years lóyún, wàá tẹ̀lé wọn kílọ̀bù.
Wọ́n á tún bá ṣe kó mẹ́.
Ẹgbẹ́ inú Lẹ́kì wọn ó tún ti ṣe inú ọgbà.
Wọ́n bá ṣe kó mẹ́.
Tí wọ́n máa pariwo, tí wọ́n mú tí yóò bá mú. Àwọn
I'm now a grandparent.
Ah, ṣe Ọlọ́run dá padà ṣá.
Àmín.
Ọlọ́run dá padà. N tó máa wá ronú àti padà sí ilé nìyẹn. Gbogbo àwọn tí wọ́n wà nílùú Èkó náà, lágbára Ọlọ́run, dáadáa gbogbo wa ò ní dúró o.
Àmín.
Ẹlòmíì sì wà lẹ́kọ̀ọ́ yẹn náà tó lóun ò lè gbé Abẹ́òkúta, òun ò lè gbé Ìbàdàn.
Ẹ, ó dọ̀pọ̀ yẹn ti mọ́ lára.
Bẹ́ẹ̀ lára Abẹ́òkúta ń bí míì wà tó yẹ kó òun lè sun oorun ọjọ́ kan lẹ́kọ̀ọ́.
Torí ó dọ̀.
Ìdálò ní òṣèlú.
Ó dọ̀ bàtà ariwo.
Ẹ̀ẹ́dẹ́gbọ́n ní gbowó òde Òṣogbo, ibi tó bá gbé tọ́ ọmọ náà lọ mọ̀. Mo mọ̀ pé bó ṣe fẹ́ lè kó lọ́la ń sìn, ó ti máa ronú bó ṣe fẹ́ lọ, ó ti rò ó rò ó dalẹ̀.
Dandan yẹn.
Òun ló máa wà lórí ẹ̀mí ẹ lójú oorun gan. Já tètè jí ká lè tètè dán. Nígbà tí ní nǹkan kan ṣe mí kọjá ilé mi sọ, Ọlọ́run ṣàánú wa.
Àmín náà.
I have a lot of reason láti padà sílé. So I got to Lagos 68 and I believe I tried. I'm a citizen of Lagos State because if tó bá ti gbé for donkey years, you are a citizen there.
Bẹ́ẹ̀ni, in fact, ẹ lè gbígbá gómìnà gan lọ́la.
Kò tẹ̀ wọ́n mi, kò wọ́n mi, gómìnà wọ́n mi.
Àbí ẹ lè di commissioner lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ mi.
Lẹ́kọ̀ọ́ ẹ lè di commissioner.
Commissioner for Women Affairs.
Woman tí woman yẹn lẹ like, why?
Mo like àwọn obìnrin náà ni, ká máa tọ́jú obìnrin, ó wà nù principle mi.
Wà nù.
Tí mo like jù àṣẹ bẹ́ẹ̀ rí ìyá yín. Ìyá yín. Ọlọ́ndàrú ọlá gbogbo àwọn ọmọ táwa náà bí ilẹ̀ yìí, á rò ṣẹ̀dá wọn, á bá wọn kó sí wọn nú, wọn á bá wa dẹ̀ díẹ̀. Bọ̀ pé mo mọ nǹkan kan tá a fẹ́ ṣe sí Nàìjíríà, ọ̀rọ̀ inú ilé mi gan tí ì rí tò. Tiẹ̀ náà wọ́n ń fà lọ́wọ́, wọ́n mọ̀ tó ti ń ta ẹlẹ́sẹ̀ lólè ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni. Mo sọ kankan fún ìyàwó mi lánàá. Mo ní Ṣẹ̀fíù sọ wípé ìbànújẹ́ ilé ẹyẹ àdúgbò òun lẹ́yìn obìnrin jẹ́. Ìyàwó tó bẹ́ẹ̀ fọ wàhálà nínú ilé ńsìn tó yẹ ẹ́ láṣọ, tẹ́wájọ múra tẹ́jọ lọ patí ńgbà tẹ́ parí. Tínú sì bí wọ́n pé wọ́ ya aṣọ mi bọ̀ patí yẹn gbọ́dọ̀ jọ lọ. Tẹ́wá débẹ̀ wá dé, àtúwà lè má ṣe à ṣé madam rè ẹ ṣe àìkú ìtọ́jú wọn, àrọ́wọ́ yín lára wọn. Màmá wò pé ẹ̀ ń kí wèrè lórí ibùdókọ̀ ìyá mi láṣọ ńlẹ̀ nísìn. Tó ti yé bó ṣe rí nìyẹn. Wọn ká kú pàtí ẹ̀ mọ́ra ni. Ọlọ́run á jẹ́ kí ìlú ìdá, Ọlọ́run á jẹ́ kí ìlú ìdá, Ọlọ́run á jẹ́ kó dáa, káwọn ọmọ wa lè rí dáadáa ṣe.
Èmi ọmọ wọn, aya Princess Lanko, ọmọọba Dubai, tí ẹ mọ̀ sí Lanko Wife, èmi náà wà o.
Báwo lẹ ṣe ń kóńpù pẹ̀lú?
Ṣé mi?
Inú ọ̀hún tí mo mọ̀ pé ṣé báwo lèmi ṣe ń kópa pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin bò ó, ẹskíìsì ìjàre mọ́ mi wá. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Mrs. Mojísọ́lá Elizabeth Kazeem.
Ẹ dákun, bó lẹ ṣe ń kóòpù pẹ̀lú wọn?
Ah, ó lọ fàáfàá.
Ó lọ fàáfàá.
A ṣáà ń gbìyànjú. À ń try láti cope. A ṣáà à ń ṣe níwọ̀nba tọ́lọ̀ wọn tágbára tí bá dẹ̀ ti rí pé kò jẹ́ kí n máa lọ tilẹ̀kùn mọ́ rí inú ilé. Bẹ́ẹ̀ ṣe ọbẹ̀, wọ́n máa ń wà insultive, ìyẹn mean pé iyọ̀ ọjà. Insultive tí wọ́n nìyẹn. Bó tún ní ṣúgà, wàhálà. Bó ṣe ẹ lè jọ jẹun pọ̀. Tẹ bá ń jẹun aláta, ẹ ṣáà má jókòó tòsí ẹ, ẹ ra lọ òkè kó wá bí jẹ́jẹ́ jẹ́jẹ́.
Àtàwọn pànìyàn lórí.
Ah, Láńkó.
Torí bí wọ́n ṣe ń ṣe nínú fíìmù táwọn èèyàn ń wò wọ́n tí wọ́n rẹ́rìn-ín, bẹ́ẹ̀ náà ló tún rí lé.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ìwà wọn ṣe rí ní pé wọn ò sí nínú fíìmù.
Ẹ jọ jàre.
Wọ́n serious rí nù.
Àṣírí kan wà tí èmi tí mo tọ́jú bọ̀ torí pé ó jẹ́ èèyàn mi. Àsìkò àwẹ̀ ni mo fẹ́ tẹ́rín báyìí ń kiri ọsàn.
Kínú?
Àsìkò àwẹ̀.
Àsìkò àwẹ̀ lẹ márèèjì wọn.
ni mo fẹ́. Ń kiri ọsàn. Ọmọ pé lásìkò àwẹ̀ làwọn ológì máa gbéra wọn ṣépè. Bẹ́ẹ̀ káàárọ̀ olóṣìdé o. Bẹ́ẹ̀ káàárọ̀ olóṣìdé ṣe lọ báyìí ni àwọn kiri ọsàn kọjá ní táìmù wọn ìṣínú. Owó bó ṣe rí nìsín. Wọ́n á ní ṣe wọ́n rọ́wọ́ tèmi lára ẹ̀ àbó orí tèmi lára tiẹ̀.
Ẹ̀ mú lọ́wọ́ tiwọn náà lára yín.
Tèmi ń kọ́.
Méjèèjì ń wọnú ara.
Ń wọ̀ náà bó bá jẹ́ yẹn ń wọnú ara.
Méjèèjì ń wọnú ara.
Méjèèjì tó sọ wọn wọ̀ wá.
Méjèèjì
Ó ṣe wú mi lórí
egun wọnú ẹran, ẹran wọnú egun. Ẹ ń bá fẹ́ eléré tíátà, àwọn nǹkan kan wà tí ó kojú ẹ̀ bí ìpèníjà. Kí làwọn ìpèníjà tí ẹ ń rí?
Ó pọ̀ rẹpẹtẹ. Àmọ́ ṣe rí oníṣẹ́ onítíátà àti olórin, ṣe rí àwọn méjèèjì, iṣẹ́ ayé ni. Ẹni tí ó bá ti fẹ́ wọn, lẹ́yìn kó ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀, tó bá ṣe bẹ́ẹ̀, á kàn dé pé ìgbà kan rí lẹ́yìn ìyá yìí fẹ́ lágbájá báyìí nígbà kan rí, kò dẹ̀ fẹ́ mọ́. Number one, wọ́n máa ń ní agídí. Number two, wọ́n máa ń kó obìnrin. Bọ́n wọn ò lọ kó obìnrin, obìnrin á wá wọn. Ó fine o, ó fine. Tó bá ti rí pé ẹni tó ní iyì, ẹni tí ayé as a star, ẹni tí wọ́n mọ̀ tó jẹ́ gbajúgbajà tí wọ́n mọ̀ káàkiri, bí òun ò lọ bá wọn, obìnrin á lọ bá wọn. Ó pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì dẹ̀ rèé, ìgbà iṣẹ́ tí ẹ̀dá wọn yìí, wọ́n máa ń lọ, àwọn tí wọ́n kì í lọ lọ́sẹ̀ kan tí wọ́n bí oṣù 3.
Tí wọ́n lọ fún pé wọ́n travel lọ ṣe iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ location.
Tá bá lọ ya sóòpù ni.
Oṣù 3.
Oṣù 3.
Mo lọ oṣù 9 náà rí.
Bẹ́ẹ̀.
Wọ́n lọ oṣù 9 rí.
A sì kó ọmọ yẹn tán, ọ̀hún náà ti pè mí pópó náà mọ̀.
Kí Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ Prẹ̀sì Dẹ̀jọ́ Túnfúlù.
Tima ivy.
Nígbà tẹ́mi kọ́kọ́ dé bíbá yìí láàárọ̀, èmi ni mo ṣílẹ̀kùn, mo wá gbálẹ̀. Nígbà tí mo wá gbálẹ̀ ni customer wá dé. Nígbà tí customer wá dé, wá sọ pé òun fẹ́ jẹun, mo wá ṣàjẹ́, ó wá accept. Nígbà tó wá accept, ó wá sanwó. Nígbà tó wá sanwó, àwọn wá dé, wọ́n wá gba iṣẹ́ lọ́wọ́ mi. Wọ́n wá sọ pé kí n lọ fi owó yẹn ràmọ̀là wá. Mo wá lọ fi owó yẹn ràmọ̀là. Nígbà tí mo wá ràmọ̀là tí wọ́n ń bọ̀, mo wá wò pé kí n jókòó síbẹ̀ yẹn. Nígbà tí mo wá jókòó síbẹ̀, mo wá jẹ tọ̀dọ̀ mi kú òǹbẹ̀, mo wá gbé tiwọn wá fún wọn.
Ó jẹ́ tọ̀dọ̀ tiẹ̀ kó mẹ́.
Ṣe gbogbo tó ó jẹ́ tọ̀dọ̀ ooo wèrè kan ní òròjọ́, wèrè kan ní ọ̀dà ṣe bẹ́ẹ̀ mi náà mo ti dé yìí.
Ó ti yé mi ọ̀rẹ́ mi.
Ṣé wọ́n fi ọ́ sí fast forward ni? Wọ́n fi ọ́ sí fast forward lọ́sọ̀ ọ̀rọ̀ tó gùn tó bá wọn sì ló búrẹ́kì méjì.
Mi ìfẹ́ kí kankan ṣẹ́kù nú ẹjọ́ ni.
Ọ̀fẹ́ míìsì kankan bẹ̀. Ọ̀dà nítorí sọ ni wípé ìwọ lọkọ́ dé ṣọ́ọ̀bù láàárọ̀ yìí. Kọ́sọ́mà dé, olóhùn ó ṣe é fù, ó sì sọ iye tí ó san àbí? Ń bọ̀ wá sọ iye tí ó san fún ọ̀gá rẹ̀ náà dé. Mọ́jọ́rí rẹ̀ ó jábọ́ o. Ohun tó ń ṣeun orí lè bọ́lẹ̀ só ti yé ọ. Ọ̀gá wa gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n wá mọ́ fún ọ pé kọ́ lọ́ọ́ fi ramàlà ní ìtọ́já sí wípé owó nǹkan tẹ́lẹ̀ 50-50 náà ló yẹ kó bá dé.
Gẹ́gẹ́ bíi pé ṣọ́ọ̀bù bàbá lábàbà rẹ̀ ni nígbà yàrá ayé ẹ̀ ló ní ṣọ́ọ̀bù àbí bàbá ẹ̀ lọ ra clippers
Ó ṣe máa ní sùúrù báyìí à sórí wèrè kan ní òròjọ́, wèrè kan ní ọ̀dà. Àwọn tó rí náà ní ọpọlọ, ó sì rí pé ń lè sẹgbẹ́ náà ló ti fẹjọ́ lọ mí. Tí ọba mi wò ó, ńgbà wa mú owó tí ó lọ fi ràmàlà, ó wá wò wípé owó kúkú ti bọ́dọ̀ alámàlà lọ, kó kú jẹ tọ̀dọ̀ rẹ kó mbẹ. Kí ló lè ń bẹ̀ ẹ́?
Sálá ké kí ló lé ń bẹ̀ jẹ̀wọ́n bá ń tọ́mọ̀ ìmú wa.
Dẹ̀jọ́ Túnfúlù kú ní on the 1st of April, I think is 2022, 2022. So first week yẹn ni bàbá wa lọ. Wọ́n dẹ̀ lọ sọ́hùn, wọ́n lọ, wọ́n padà. Lẹ́yìn náà bàbá bá ya lọ tiwọn. Nígbà tá a máa fojú kan bàbá ọdún kejì after birthday wọn yẹn ní March.
Wọ́n gba ibìkan débìkan ni o.
So ṣe ti rí pé tí èèyàn bá ní sùúrù kò ní lè dúró.
Bí wọ́n bá wá re òde eré tí wọ́n lọ ya fíìmù lọ láti location kan sí míì tí ọwọ́ dẹ, báwo lẹ̀yin ṣe máa ń fi ìlé?
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí kúrò ní báyìí?
Ah, kò kó ronú bá ṣe mọ̀, ilé ayé yìí náà kò sọ pé kéèyàn máa ronú, ṣe understand, but at least èèyàn máa kàn fọkàn sí pé ó lọ ṣiṣẹ́ ni, iṣẹ́ ló lọ ṣe, kò sí nǹkan míì.
Ẹ sì lè ń gbọ́kàn kúrò ńbẹ̀ oṣù 6, oṣù 3.
Ó tí ó lé lóṣù 6 náà, ọdún ẹ̀ẹ̀kan ṣo tó máa lọ ní ọlọ́dún ní rẹpẹtẹ nìyẹn tó yẹ pé at least almost a year.
Ẹ sì ń communicate.
À ń sọ̀rọ̀.
Owó ń délé.
Wọ́n ń fowó ránṣẹ́.
Owó lè máa délé, but kò dàbí pé àwọn ọmọ rí bàbá, ìyàwó rí ọkọ, kò dà bẹ́ẹ̀. Ìṣe nígbà tí ọmọ wa last born yẹn, ìgbà tí wọ́n máa délé, ó ń sá.
My last born for now.
Ó ti wọ last born pátápátá, ó ń sá because kò dẹ̀ dá ojú bàbá mọ̀ mọ́, because ìkókó ló wà tí bàbá ti lọ.
Ah.
So close to a year, ọmọ fẹ́ pé a year ni bàbá dé. Ọ̀lẹ́sẹ̀ ó ti lé lè year because March ni. So ending of March gangan ló dé, ó ti lé lè year tí wọ́n dé. So ọmọ yẹn gan kò mójú wọn bíi pé wọ́n sá kó tó ṣẹ̀ṣẹ̀ wá máa.
Ọkàn yín dẹ̀ balẹ̀ pé ibi iṣẹ́ ni wọ́n lọ.
Ah, tó bá ń ṣe bẹ́ẹ̀, èèyàn kàn máa fi ronú para ẹ̀ ni. Tí èèyàn bá ti fi ọkàn sí pé, tí èèyàn bá fọkàn sí pé, ah, ó lè jọ́dọ̀ obìnrin kan ló máa wà, ó lè dọ́jọ́ kinní kan ló máa wà, èèyàn máa para ẹ̀ ni. Obìnrin tó bá dẹ̀ ti níṣẹ́ ẹ̀ lọ́wọ́, ọkọ lọ́kọ ẹ̀ o, but ìgbà tọkọ bá sílé, á fa àwọn ọmọ fi ṣọkọ tí Ọlọ́run bá ti ṣe àwọn ọmọ fún un.
Ṣùgbọ́n tó bá bi yín léèrè pé báyé yìí bá lọ, bó bá jẹ́ pé èèyàn máa ń tún ayé wá, wípé ṣé ọkọ rẹ ń tó tún fẹ́, tó tún tún fẹ́ láyé tuntun míì tó ń bọ̀, kí lẹ sọ?
Mo bọ́ jẹ́ kí ṣùgbọ́n ọkọ mi, màá tún tún fẹ́. Màá tún tún fẹ́.
So ẹni tó ń yẹn ìwọ ṣé mo tó wà ló fẹ́ da marriage rú?
Ṣùgbọ́n ẹ má bínú olóòtú, mo fẹ́ pe àkíyèsí àwọn aráalé sí nǹkan kan because ẹnìkan pè wá pé wọ́n ní wọ́n rí picture Láńkó tí wọ́n kọ RIP.
Ẹ bá ń darú. Ok. Èmi ò tiẹ̀, mi ò gbọ́ ń
Yes.
Wọ́n ṣe fi hàn.
pa ẹ.
Wọ́n jẹ́ fi hàn mí lánàá ni.
Láńkó ò kú o, Láńkó wà.
Ẹ láǹfààní àti rí fídíò táwọn kan ṣe tí wọ́n kọ RIP sí picture yín.
A rí.
Obìnrin kan ló screenshot ẹ̀ tó wá fi hàn mí pé ìjọ tó ń rí òun wò mí lókè, mò ń receive call lọ́wọ́.
Ó ń kọjá ni ó wá fi wá wọ̀n wá.
Wọ́n á ní à. Wọ́n á wò pé ẹni á ló kú rè, ó tún receive call. Mo ní èmi ò kú kankan o. Wèrè ni mo bí wọ́n ṣe ń ṣe nu. Ìjọ òní wọ́n ṣe ti bùkún mi ná, bí wọ́n ṣe gbá, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa ríra wa páǹṣe nǹkan rẹ̀. Láńkó ra mọ́tò, Láńkó ṣe ra lé ní, Láńkó ṣe ṣe gbá, wọ́n rí yẹn. Ibi tán location tí wọ́n gbọ́rùn mi sókè báyìí, tí wọ́n dà pé wọ́n bá mi kun mékọ̀pù. Tẹ́mi dijú pé kíní tá fi ń nu ojú, ní wọ́n bá kọ RIP. Agbára Ọlọ́run, ẹnìkankan ní wọn ò ní kú.
Àmín.
Ikú kì í pẹ́ ta lójú ran, àwọn ò ní kú kú kàkà bí ó ṣe yíyẹ.
Àmín, àmín, àmín,
Ẹ̀yin ò ní kú, ẹ̀mí ò ní kú,
Àmín.
àmín, àmín, àmín,
ayé ò ní kú mọ́ mi lórí, àwọn ọmọ mi ò ní kú. Gbogbo àtàwà ń bí ikú kankan ò ní pa wá o. Ó ò ní délé bòkú ọmọ.
àmín, àmín, àmín,
Ẹni tó kọ́ náà, òun náà ò ní kú, ṣùgbọ́n ẹja máa ṣọ́ṣe.
àmín,
Torí tiwa ni wípé mi ní sàṣẹ, sàṣẹ ni kò rí fíìmù ọ̀tán. Nígbà bá wo orú mi ṣùṣù tẹ́ nǹkan RIP, kí mo tí ì jẹ́ nínú gbà inú ayé náà. Bọ́lá adó ti gbogbo wa, ikú ò ní pa wá o, bó ṣe máa rí nìyẹn.
Ẹ̀yin tẹ̀ ń kó RIP, ẹ jáwọ́ o. Kì í ṣe nǹkan rere tó yẹ láti máa kọ o. Ó burú jáì, ó tako làákàyè.
Ó takò o.
Tó ẹ mà káàbọ̀ o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa, ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.